Tọ́, a tún kú dédé ìwòyí o. Ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọmọ níbikíbi tí a bá ti ń gbọ́ mi. Èmi ọ̀rẹ́ yín náà ni olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Lónìí, láì fi àkókò ṣòfò ní kánkán, ohun tí a fẹ́ gbé yẹ̀wò òun ni àlọ́ àpagbè. A ti ń yẹ àlọ́ wò, a mọ̀ pé irúfẹ́ àlọ́ méjì òun ni a ní, òun ni àwa Yorùbá ní, àlọ́ àpagbè àti àlọ́ àpamọ̀. Lónìí, ohun tí a máa yẹ̀wò òun ni àlọ́ àpamọ̀ tí a ó sì fẹ́ kí ẹ bá wa fi ìdáhùn ṣọwọ́ sí wa. Àlọ́ náà ó lọ báyìí. Àlọ́ o, àlọ́. Ìkòkò dúdú tìdí bọ̀gbẹ́ o. Ìkòkò dúdú tí ìdí bọ ìgbẹ́ o. Ìkòkò dúdú tìdí bọ̀gbẹ́. Kí ni o? Ìkòkò dúdú tìdí bọ̀gbẹ́. Kí ni o? Àlọ́ àpamọ̀ wa ti tòní ni eléyìí. Ìdáhùn sí eléyìí òun ni ìgbín. Ìgbín ni ìkòkò dúdú tí ó ti ìdí bọ ìgbẹ́. Nítorí wípé a mọ̀ wípé ìgbín inú igbó òun la ti máa ń rí wọn. Igbó òun náà ni Yorùbá tún ń pè ní ìgbẹ́. Kì í ṣe ìgbẹ́ tí ó ń ti ara ìdí ènìyàn jáde tàbí ìdí ẹranko rárá. Ṣùgbọ́n ìgbẹ́ tí à ń sọ níbí òun ni igbó. Níwọ̀n ìgbà tí ó sì ṣe wípé inú igbó òun náà la ti máa ń rí ìgbín. A ó sì rí wípé tí a bá wo ìkarahun ìgbín, ó rí rubutu. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé oríṣiríṣi ìgbín náà la ní. Ìkarahun ìgbín ó rí rubutu tí ó dàbí ìkòkò. Ìdí náà nìyí tí a fi pè ní ìkòkò. Nítorí náà tí wọ́n bá bi wá wípé ìkòkò dúdú tìdí bọ̀gbẹ́ o, kí ni o? Ìdáhùn rẹ̀ ni pé ìgbín òun ni ìkòkò dúdú tó ti ìdí bọ̀gbẹ́. A ní rí jù báyìí lọ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gbìyànjú láti bá wa subscribe sí channel yìí. Ẹ máa sì tẹ̀lé wa láti ìgbàdégbà. A ó sì máa jọ yànnàná ọ̀rọ̀ báyìí ní orí agbágbé yìí níbi tí a ó ti máa tún tẹ̀síwájú láti máa yẹ òwe, àlọ́ àti àwọn ohun tí ó jẹ́ àṣà Yorùbá àti ìṣe Yorùbá níbi tí a ó ti gbìyànjú láti máa yẹ̀ wò. Ẹ bá wa fi àwo yìí ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, kódà tí wọ́n ṣe tán láti kọ́ èdè Yorùbá. Ẹ jẹ́ ká gbìyànjú láti fi àwo yìí ránṣẹ́ sí wa. Ẹ lọ báyìí kí ẹ lọ subscribe sí YouTube channel yìí. A ó tún máa pàdé nígbà mìíràn. Tọ́, ire o,